Màgò mi roro, màgò mi roro, ìjọba jí góòlù o. Màgò mi roro, mímẹ́ bí máa tó kákùtà o. Màgò mi roro, mímẹ́jọ máa jíjù lọ́jà o. Ee. Ọ̀pọ̀ bá rí wa lóde, wọ́n rí wa, wọn wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán làjànà kú bójú iṣẹ́ wọ̀pọ̀ ṣọ̀pọ̀ kúkú tọrọ jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ. Gúnugún kan ń gbàkúrú lásán bá ń sá, kíní kan ò máa ní ṣe. Èèyàn tó bá tijú fún wa là á tijú fún, mi ò tijú fẹ́ni kankan mọ́. Ọ̀pọ̀ òyìnbó fi tútù jẹ́ wà òkúrò inú ẹ̀ pégbèje. Àwọn tó gbéra wọn ní nǹkan pàtàkì, àwa wọn a ò rí wọn mọ́. Àwọn dà.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland time. American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ mà tún kú ìrọ̀lẹ́ òní o, ẹ tún kú dédé àsìkò yìí. Ẹ káalẹ́ níbẹ̀ yẹn o, ẹ̀yin tèmi ní Naija. Ẹ̀yin tí UK ńkọ́ o, ẹ káalẹ́. Ẹ̀yin tí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tí àsìkò tí yín bá jẹ́ nísìnyí, bóyá ìrọ̀lẹ́ ni, bóyá alẹ́ ni, bóyá ọ̀sán náà ni. Mo kí yín o, ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Àsìkò àṣekù ọdún àjíǹde o, àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa. Bákan náà látòkù ti ọba ní kòró yìí o, àwọn Mr Kòró, COVID-19. Ọlọ́run ọba ó mà kó wa yọ o, àní lùgbàdì àìsàn. Mo sọ fún yín pé gbogbo wa la máa fi ẹnu wa, a máa fi sọ̀rọ̀ rẹ̀ sí rere ni lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀ bá kúrò nílẹ̀ tán. Kò mà ní mẹ́mìí tèmi, kò ní mẹ́mìí tẹ̀yin gbogbo tẹ̀ ń wò mí, tẹ̀ ń gbọ́ mi o.
Kò ní mẹ́mí ẹnìkankan wa, a ò ní dùbúlẹ̀ àìsàn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o, ọmọ bíbí wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Èmi náà ni ọmọ ọmọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé níbi olè gbẹ́njàre olóhùn Ìbàdàn mọ́jàmọ́jà tó fi kó gbogbo ẹrú nílé. Èmi ni ìyẹ̀rú ọ̀kìn ọmọ ọlọ́fà mọ́jọ tẹ́bẹ̀mí náà lọ́lá lọ́mí ọmọ abáṣujú orúkọ. Èmi ní ìjàkadì kátàkìtì lóru ọ̀fà ìjàkẹ́ ìjàkẹ́ tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí ó sojú èbí ó sojú poro nínú oko. Ìbá sojú olóko ni olóko ìbá là wọ́n. Èmi máa ní ọmọ ọ̀bẹ òmù ò jẹ́ ń bọ ẹni sùn jẹ. Mi kì í sahun o, ọ̀bẹ ni òmù. Ẹ wo, ẹ má jẹ́ kálàgùn jìnnà, ẹ má jẹ́ kí ẹ má jẹ́ àbòpọ̀ lọ lé olóró. Ẹ káàbọ̀ sórí ètò àyọkà. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ náà ni atọ́kùn ètò àyọkà. Ẹ̀yin olólùfẹ́ Ọ̀rọ̀pọ̀, ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi, àǹtí mi, dádì mi, mọ́mì mi gbogbo. Èmi á ní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ àtúnjọ gbádùn ètò àyọkà tìrọ̀lẹ́ òní. Ọpẹ́ pàtàkì ní fọlọ́run ọba tó lẹ̀mí tí ò jẹ́ ó bọ́. Ọlọ́run tó ti mú wa túká láti jẹjọ tá a tún jọ pàdé láyọ̀ nírọ̀lẹ́ òní. A máa fi gbogbo ògo fọlọ́run o, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ lẹ́nu ìjẹjọ tílẹ̀ ti fi mu. Ọlọ́run tó ti mú àwa wà lórí ilẹ̀ alààyè nírọ̀lẹ́ òní, a fi gbogbo ògo fún Ọlọ́run, ògo ní forúkọ yín o. Ẹ mo sọ wípé ìwé tuntun la mú níjẹjọ. Ìwé tuntun tá a mú náà ni Gbangba Dẹkùn. Mo dẹ̀ sọ fún yín pé bàbá wa Oṣù Ọlálé Adélẹ́yẹ, àwọn ni wọ́n ṣe ìwé yìí. Àwọn wá ń kà fún ìgbádùn gbogbo wa ní Dayọ̀ Agboola Radio TV. Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà o, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín. Ẹ Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ jọ̀ọ́ wá nǹkan fìdílé ká tún jọ jẹ onígbádùn ti ìrọ̀lẹ́ òní. Ibi tá a ti dánu dúró níjẹjọ, ó máa ní ṣé ìgbàgbé wípé àwọn ọ̀rẹ́ mẹ́ta, àwọn ni wọ́n lọ sí òde. Àwọn ni ọkọ ìkan nínú wọn wá lówó lọ́wọ́, òun ló raṣọ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta yòókù. Ṣùgbọ́n ṣá o, wọ́n ní èéfín mà ní wa o. Ìkan nínú àwọn ọ̀rẹ́ mẹ́ta yìí tá a mórúkọ rẹ̀ sí Àṣàbí, ó mà ti wojú kokokoko mọ́ ọkọ ọ̀rẹ́ rẹ̀ o. Ó sì ti rí i wípé tí ò bá gbà lẹ́rọ̀, òun á fún un lélẹ̀ o. Ó mà ti tọ̀ babaláwo lọ. Ó ti ń lọ ṣoògùn ìkà nítorí ọkọ ọ̀rẹ́ ẹ̀, ó fẹ́ gbọ́kọ ọ̀rẹ́ ẹ̀. Báwo wá ni sọlọ́run fún un ṣe? Àbọ́lọ́run ò fún un ṣe? Ṣé ìgbà wípé bó ṣe lọ sọ́dọ̀ babaláwo, ibẹ̀ la parí ẹ̀ sí níjẹjọ. Mo ní kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ní idán kejì ìran kẹta lónìí. Idán kejì ìran kejì láti dánu dúró níjẹjọ. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká wo nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára fún ìgbádùn tèmi àti tiyín, fún ẹ̀kọ́ àti ìmọ̀. Ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ ká gbọ́ ká tó tẹ̀síwájú nínú ìwé wa ti ìrọ̀lẹ́ òní. Ẹ ṣé púpọ̀.
You are doing well there. Thank you. If you touch me, you die. The theme for this week is no hugging, no touching. You have not heard of corona. See this one? It's already coughing. And you cannot go and check yourself in the health center whether you have not catch virus. You think it's by using mask? You don't know that you need to be careful of your surroundings, your immediate environment. Oh, look at this one. Ah, we are talking to you, you are still putting hand inside nose. You don't know you need to be careful how you touch your body now. And if at all you use hand sanitizer, you wash your hand regularly. Ah, I pity you people. I pity all of you. Hey, I say no hugging, no touching.
Daddy!
Oh, freaky, freaky.
Oh, but Daddy.
Hi. Oh, you're doing well, my dear.
Daddy, I'm not doing well at all.
Why? What's the problem?
I'm just coming back from the clinic. I've been coughing and sneezing.
Oh, ẹ ṣe mí.
Ẹ ṣé o láti ilé agbára. Ó mà jọ bí eré, ó jọ bí àwàdà o.
Ẹ̀yin èèyàn mímì fẹ́ kẹ́ ẹ wò ní eré tàbí àwàdà lásán. Nǹkan tí wọ́n fi ń kọ́ wa níbi àwòrán tá a wò wẹ́rẹ́ yẹn ni pé wọ́n ní no touching, no kissing, no hugging. Òfin yẹn ní sì tó ń múlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gbàgbé, torí pé kí ni, ẹ̀ mọ ẹni tó ti bà lé, ẹ̀ mẹ́ni tó ti fara kó o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ́ra, ká dẹ̀ máa fọwọ́ wa déédéé. Ẹ má gbàgbé láti jẹ́ pé ká máa bo imú wa, ká máa fọ ọwọ́ wa lásìkò lásìkò. Ọba Ọlọ́run ò ní jẹ́ ká lùgbàdì àìsàn o. Ẹ bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín o. Demidok Odùtayọ̀, mo kí yín. Olúbùkọ́lá Adélóye Fáṣọ̀rántì, àwọn tèmi ní CAC Salvation Center. Sista Bukki, mo kí yín o. Bàbá ń kọ́, àwọn ọmọ ń kọ́, ẹ kú kòró yìí o. Naskeru, mo kẹ́yìn náà o. Thanks for watching. Chako Cheran, thanks for watching. Àti gbogbo àyìn èèyàn mi gbogbo lápapọ̀ níbi gbogbo tẹ́ ti ń wò mí. Tẹ́ ẹ bá tún ṣe ń wọlé ni màá má lu yín lọ́gọ̀ọ́ ẹnu. Ṣé bí mo máa sọ pé láìsí ẹ̀yin kò sí àwa, ẹ láìsí yín kò sí àwa, ìfẹ́ wa lẹ́ní. Ẹ kú ìkàlẹ̀. Ọba Olúwa ò nípa náà ìfẹ́ o. Ẹ jẹ́ ká lọ tààrà sórí ètò wa ti tòní. Ẹ jẹ́ ká lọ tààrà sórí ìwé tá a fẹ́ kà lénìí. Mo ní Gbangbadẹkùn, ó ní ìwé tuntun tá a mú níjẹ̀jọ́ fún àǹfààní ẹ̀yin tẹ́ tún ṣẹ̀ ń wọlé. Bí mo dẹ̀ ṣe máa ń sọ, ẹ̀yin lọ wo orí YouTube, gbogbo ẹ̀ ló wà níbẹ̀ o. Ẹ ṣá má gbàgbé láti rọra táìpù Láìdé Ọ̀rọ̀ Pọ̀, kẹ́ ẹ Google ẹ̀ lórí YouTube. Gbogbo eléyìí tá a ti kà sẹ́yìn tipẹ́tipẹ́ àti jẹ́jọ́ tá a ti bẹ̀rẹ̀ ìwé, gbogbo ẹ̀ náà lẹ máa rí níbẹ̀. Ẹ ṣé. Lówùúrọ̀ kùtùkùtù ọjọ́ tí Ewéyẹmí dá fún Àṣàbí pé kí ó wá, Ewéyẹmí ti jókòó, ó ń retí Àṣàbí. Láìpẹ́, Àṣàbí wọlé dé. Àṣàbí kúnlẹ̀ wọ̀. Ẹ káàárọ̀ o bàbá, ṣé dáadáa lẹ wà? Ewéyẹmí ní àlàáfíà ni mo wà o, gbogbo ilé ńkọ́? Àṣàbí dáhùn ní dáadáa làwọn náà wà. Ẹ ṣeun ìjẹta o, ẹ ó pẹ́ fún wa o. Bó o ní iṣẹ́ mi, ṣé ẹ ti bá mi parí ẹ̀? Ewéyẹmí rẹ́rìn músẹ́. Ẹ máa gbọ́ ọmọdé yìí, ó gbé iṣẹ́ ẹjọ́ rán òfófó, tún ní kò jẹ́ dáadáa. Kí ni iṣẹ́ òfófó tẹ́lẹ̀? Mo ti parí iṣẹ́ rẹ. Àṣàbí ní mo jẹ́rìí yín. Òun dà? Ewéyẹmí ní inú ìyẹ̀wù ni mo fi pamọ́ sí, tẹ̀lé mi kí o wá gbà á. Pẹ̀lú ìyàlẹ́nu Àṣàkẹ́, ó ní kí ni tèmi nínú yàrá yín? Ẹ̀yin ní kí ẹ lọ bá mi mú wá, ẹ jẹ́ ń jókòó síbí dè yín. Ewéyẹmí fọwọ́ kọ́ Àṣàbí lọ́rùn. Kí náà ń ṣe ẹ́? Ṣé o fẹ́ kó jẹ́ pé Akínyẹmí, ṣé o fẹ́ kó jẹ́ pé Akínyẹmí ni ó máa gbádùn rẹ ni? Dìde ńlẹ̀, jẹ́ ká lọ tami oge síra wa lára ọjà rẹ. Àṣàbí ní ọ̀rọ̀ ọ̀hún ṣẹ̀ṣẹ̀ yé mi ni o. Rárá o bàbá, èmi ò ṣe èyí tí ẹ̀ ń sọ yìí o. Ohun àjọsọ wa ni kí ẹ lọ mú wá fún mi. Ewéyẹmí fárígá. Bó o bá ti mọ̀ pé ò ṣe, èmi náà kò ní àjò kankan tí n ó gbé fún ọmọ. Ó kọwọ́ bọ inú igbá kan tó dé mọ́lẹ̀. Gbà, owó rẹ nìyí. Àṣàbí dàárò láti ṣe ohun tí Ewéyẹmí fi lọ̀ ọ́, torí pé ó mọ̀ pé ajẹ́bí idán ni àjò tí Ewéyẹmí bá ṣe, kò sì fẹ́ pàdánù rẹ̀. Àṣàbí bá ní mo ti gbọ́ ohun tẹ́ ẹ sọ, ó yá, ẹ jẹ́ á lọ. Wọ́n wọ ìyẹ̀wù lọ, láìpẹ́ wọ́n jáde síta padà. Ewéyẹmí sọ̀rọ̀ pẹ̀lú inú dídùn. Rí i dájú pé o lò bí mo ṣe sọ fún ọ o, ajẹ́ bí idán ni o. Àṣàbí fajúro. Mo ti gbọ́, mo rí yín ná, ó dàbọ̀. Àṣàbí jáde síta. Ìrọ̀lẹ́ ni lọ́jọ́ yìí níbi ìnáwó ìyá Làbákẹ́ lórí pápá ìṣeré ilé ẹ̀kọ́ gíga Fábùnmi ní ilé Ibi ayẹyẹ náà ti ṣẹlẹ̀ ní ìlú Òkèmẹ̀sí. Wọ́n pagbo lọ bí ilẹ̀ bí ẹní, àwọn ènìyàn pọ̀ lọ bí bàbèsùá. Olórin kan tí ń jẹ́ Jìnàdú Àyìndé ń ṣeré lójú agbo. Odidi tábìlì ńlá kan ni wọ́n fi jin Akínyẹmí, Ṣaléwá, Àìná àti Àṣàbí. Wọ́n ń jẹ bẹ́ẹ̀ ni wọ́n ń yọ̀. Akínyẹmí kọjú sí Ṣaléwá. Ìnáwó ọ̀rẹ́ yín yìí mà lágbára gan ni o. Àṣàbí kò jẹ́ kí Ṣaléwó sọ̀rọ̀ tó fi sáré fún Akínyẹmí lésì. Àṣàbí dáhùn pẹ̀lú ẹ̀rín àti ọ̀yàyà. Bẹ́ẹ̀ ni, ìnáwó yìí ti lágbára gan ni. Kò tí ẹ gbọ́dọ̀ má rí báyìí nítorí pé gbajúmọ̀ ènìyàn ni ìyá Làbákẹ́ jẹ́ nílùú Ìbàdàn. Bí ẹ bá sì dá àwọn èrò tó wà níhìn lórí àwọn èrò tó wà lórí tábìlì níhìn lónìí sí mẹ́ta, ó dá mi lójú pé àwọn tó wá láti Ìbàdàn yóò kó ìdá méjì. Ṣàléwá kọjú sí Akínyẹmí, ó ní, òótọ́ ni Àṣàbí sọ, kò sí rọ́ níbẹ̀ rárá. Bóde gbajúmọ̀ ṣe gbọ́dọ̀ rí náà nìyí. Jìnàdú Àyìndé ń kọrin. Jìnàdú Àyìndé wípé wómú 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 lòrò ń ké o, ìlú Àyìndé ń kùn bí orò, ó ní ẹ máa jó lọ. Àwọn elégbè rẹ̀ náà tún dà wọ́n ní wómú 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 lòrò ń ké o, ìlú wa ló ń kùn bí orò rò, ó ní ẹ máa jó lọ. Jìnàdù tún ní bẹ́ẹ̀ bá ń gbọ́ kẹ́ríkẹ́rì, ìlú ló ń dún yẹn, òkú ewúrẹ́ ń fọ̀n bí èèyàn, ó ní ẹ máa jó lọ. Àwọn elégbè rẹ̀ náà tún gbé wọ́n ní bẹ́ẹ̀ bá ń gbọ́ kẹ́ríkẹ́rì, ìlú ló ń dún yẹn, òkú ewúrẹ́ ń sọ̀rọ̀ bí èèyàn, ó ní ẹ máa jó lọ. Àyàndóṣù tí í ṣe ọ̀kan lára àwọn onílù Jìnàdú Àyìndé, ó kí kọ̀ǹgọ́ bọ́ọ̀lù láti sọ̀rọ̀ fún ọ̀gá rẹ̀. Jìnàdù dá Àyàndóṣù lóhùn, ó ní onílù yìí ó káre, àyàn á bá mi kẹ́ ọ, èmi gan gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, ṣé kí n máa bọ́ lọ? Àwọn elégbè náà dà wọ́n ní Àyàndóṣù ó káre, àyàn á bá wa kẹ́ ọ, àwa gan gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, ọ̀gá ẹ máa bọ́ lọ. Ṣaléwá fa Akínyẹmí lọ sójú agbo láti lọ jó. Àìná àti Àṣàbí náà tẹ̀lé wọn. Akínyẹmí kọjú sí Ṣaléwá. Mo fẹ́ràn orin olórin yìí púpọ̀, ó ń kọ kísàdénú orin, àwọn onílù rẹ̀ gan-an kò kẹ̀rẹ̀ rárá. Inú Ṣaléwá ń dùn. Èmi gan gbádùn rẹ̀, mo kàn ń sọ̀dí wùkẹ̀wùkẹ̀ látàárọ̀ ni. Ìyá Làbákẹ́ ń kí àwọn alábàáṣe káàkiri. Ó rí Ṣaléwá àti àwọn yòókù rẹ̀ lójú agbo, ó sì wá kí wọn. Ìyá Làbákẹ́ kọjú sí Ṣaléwá àti àwọn ọ̀rẹ́ rẹ̀, ó ní ẹ ṣeun o, mo dúpẹ́ o, ẹ kú àbáṣe mi o, irú eléyìí lẹ́yìn náà yóò fi gbà á o. Gbogbo wọn ní àṣẹ o. Ṣaléwá ń fi Akínyẹmí han ìyá Làbákẹ́. Ọkọ mi nìyí, ẹ bá mi kí wọn o, àwọn ni wọ́n ní kí n fún yín ní 10,000 náírà tí mo fún yín yẹn. Àwọn ní aláàánú mi o, ìtọ́jú tí wọ́n ń fún mi kò ṣeé fẹnu sọ o. Àṣàbí kọjú sí ìyá Làbákẹ́. Bẹ́ẹ̀ ni o, àwọn dádì wa nìyí o, kódà gbogbo ohun tí a wọ̀ sára yìí àwọn ni wọ́n rà á fún wa. Ìyá Làbákẹ́ kí Akínyẹmí, ẹ ṣeun wa, adúpẹ́ sà, ẹ ṣeun wa sà, iná ò ní tán ọwọ́ yín o, àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà, gbogbo ibi tí ẹ ti ń mówó, Elédùà yóò máa fọ̀pọ̀ rọ́pò síbẹ̀ o. Ẹ̀yin àtọ̀rẹ́ mi, èṣù ò ní yà yín o, ẹ ó bára yín kalẹ̀ o. Ó kúrò lójú agbo ní tirẹ̀. Jìnàdù Àyìndé ń kí Akínyẹmí àti Ṣaléwá. Akínyẹmí náà sì ń fi owó náírà tuntun mọ́ ọn lórí. Jìnàdù ń kọrin báyìí wípé ilé Akínyẹmí olówó orí Ṣaléwá ni mo wà yìí, náwó náwó l'Akínyẹmí ọkọ Ṣaléwá, ọgbà àjàrà ayọ̀ la wà yìí o. Ṣaléwá dakin mọ́lẹ̀ kó má lè rọ́nà yìí. Ó tilẹ̀kùn ọgbà àjàrà kọ́tà ó máa gbẹ̀kúlé wàrà. Ṣaléwá kànlù ìfẹ́ sákin, kákin jó dùndún ìfẹ́ mọ́jú, ràdọ̀ ìfẹ́ bákin Má jà kí ó kẹ́gbẹ́ òtútù. Àwọn elégbè náà dáná sí orin náà, wọ́n jáná sí orin. Ká dáná ìfẹ́, ká sunṣu ìfẹ́, ká wá kòkò ìfẹ́, ká bomi ìfẹ́ díẹ̀ sí i. Wọ́n kọ orin yìí lẹ́ẹ̀mejì. Akínyẹmí tún sọ fún Ṣaléwá, mo ń gbádùn olórin yìí púpọ̀ púpọ̀, ìwọ ńkọ́? Ṣaléwá ní, bẹ́ẹ̀ ni, ẹ ò rí ni bí mo ṣe ń ran bí òkòtó látàárọ̀. Jìnàdù tún gbìyànjú láti kọ orin ìṣítí fún Akínyẹmí kí ó lè wà títí láé pẹ̀lú Ṣaléwá nìkan. Ọ̀rẹ́ mi, oníwọ̀ ò ṣe bí, ó sì ń bá ṣe bí ṣe bí ṣe, oníwọ̀ ò hùwà àgbèrè, ó sì ń bá lágbèrè rìn, oníwọ̀ ò hùwà ìbàjẹ́, ṣùgbọ́n oníbàjẹ́ ń wù ọ́. Abọ́kọrẹ́ àfíjú aya ń bẹ nílé, ó ń bá ṣe, ó bá ṣe, kò rìnrìn àrè ìmùlẹ̀, ìyàwó ń bẹ nílé, ó bá rìn. Àṣìṣe máṣàbòsí ìyàwó ń bẹ nílé, ó bá kẹ́gbẹ́. Ẹni tájà ń fẹ́ tẹ́ran ń fẹ́ lẹ́jọ́ ń dìgbàgbà bíi ajá oko. Lásìkò yìí Akínyẹmí súnrakì, ó dáwọ́ ijó dúró. Fọ̀rẹ́ tó ní hàn mí kí n mọrú èèyàn tó jẹ́, kí n mọ ohun tó dà lẹ́yìn mi, fìmùlẹ̀ rẹ hàn mí kí n mọrú ìwà tó lè hù lẹ́yìn. Akínyẹmí bínú kúrò lójú agbo. Ṣaléwá gbà bò ó. Àwọn elégbè Jìnàdù náà dáhùn. Wọ́n ní bí wọ́n pò gbádìẹ n kò jẹ́jà wọn, ìrìn kọ̀sẹ̀kọ̀sẹ̀ lẹ́sẹ̀ rẹ ló wà. Bí wọ́n pò gbádìẹ n kò jẹ́jà wọn, ìrìn àrè lẹ́sẹ̀ rẹ ló pin sí. Níwájú ilé àkọ́kù kan tó wà lẹ́bàá ilé ẹ̀kọ́ gíga Fábùnmi ni Akínyẹmí dúró sí. Ó ń làágùn, ara rẹ̀ ń gbọ̀n, bẹ́ẹ̀ lójú rẹ̀ sì pọ́n yẹyẹ bí ẹ̀rẹ̀ iná. Ṣaléwá sáré wá bá a. Akínyẹmí ní, ṣé o gbọ́ bólórin rádaràda tẹ́ ń pè bó ṣe ń sọ̀rọ̀ sí mi? Ṣaléwá kúnlẹ̀, ó ní, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ọ̀rọ̀ wọn ò yé mi náà mọ́, ó kàn ń ṣe mí ní ààhín ni. Bẹ́ẹ̀ sì nìyí o, a ò mọ̀ rí, èmi rò pé ọ̀rọ̀ kan jọra wọn ni o. Akínyẹmí bá sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, ọ̀rọ̀ jọra wọn àbí? Ló ń sọ pé abọ́kọ̀rẹ́ àfínjú aya ń bẹ nílẹ̀, n ò bá a ṣe wò ó, èmi padà lọ síbàdàn ló ń wò mí yìí o. Bí n bá mọ̀ pé rẹ́dẹ̀rẹ́dẹ́ ló fẹ́ wá fojú mi rí lókè mẹ́sì ni, n ò ní wá. Ṣaléwá ní, ẹ jọ̀ọ́ sà, ẹ má ì tí ì lọ, ìnáwó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a ò sì lè fi Làbákẹ́ sílẹ̀ báyìí, òun náà ṣèèyàn púpọ̀. Akínyẹmí bínú kúrò níwájú Ṣaléwá, ó sì kó sínú ọkọ̀ rẹ̀, ó ṣínà ọkọ̀, ó fẹ́ máa bínú lọ. Akínyẹmí ní, ṣé o ti ṣe tán àbó o tí ì ṣe tán? Ṣaléwá ní, ó dáa, ẹ dúró dè mí kí n lọ gbẹ́rù mi. Ṣaléwá lọ bá Àṣàbí lójú agbo, ó pè é sẹ́gbẹ̀ẹ́ kan, ó sọ ohun tó ṣẹlẹ̀ fún un, ó sì rọ̀ pé kó wá bá òun bẹ Akínyẹmí bóyá ó lè gbọ́ sí i lẹ́nu. Àṣàbí sọ fún Ṣaléwá pé kì í sì ṣe pé àwọn ni olórin ń bá wí o, ó kàn fi àwọn oníranù ọkùnrin mọ́ra ni, ó ń fi orin wọn fà wọ́n létí, ó fi ń fún wọn ní ìmọ̀ràn ni. Ó dáa, jẹ́ ń sáré lọ bá wọn. Bí Àṣàbí ṣe ń lọ sọ́dọ̀ Akínyẹmí, ó wọ inú ilé àkọ́kù tí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Akínyẹmí wà níwájú rẹ̀ látẹ̀yìnkùlé. Ó tú etí aṣọ rẹ̀, ó sì létí ró tó wà níbẹ̀ sójú. Ó jáde sí Akínyẹmí nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó wà. Bí Akínyẹmí ṣe rí Àṣàbí, ara rẹ̀ kò lélẹ̀ mọ́. Àṣàbí dàbí egbin lójú rẹ̀. Akínyẹmí ní, ha ha, n ò mà tètè mọ̀ pé wọ́n ló ń bọ̀ ọ́, ṣé pò rẹwà tó yìí? Pẹ̀lú ìdùnnú, Àṣàbí ní, dádì wa, ṣé mo wá rẹwà tó Ṣaléwá ni? Akínyẹmí ní, Ṣaléwá bíi bó o?
Ṣaléwá kọ́ sọ̀nà rìn ni wò ó bọ́ sínú ọkọ̀, Ìbàdàn ti yá. Ṣaléwá wà ní ọ̀kan, ó ń wò bóyá Akínyẹmí yóò gbẹ̀bẹ̀ tàbí kò ní gbẹ̀bẹ̀. Nígbà tó rí i pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Akínyẹmí ti fẹ́ máa lọ pẹ̀lú Àṣàbí nínú rẹ̀ ló bá ń sáré bọ̀. Ká tó mọ nǹkan tí Ṣaléwá wí, ẹ jẹ́ kí n lu àwọn èèyàn mi tó ti wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Àwọn èèyàn mi ti wọlé bàbí. Chako Cheran, thanks for watching. Adébọ̀wálé Ògúnlẹ̀yẹ, mo kí yín o, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ọládìpọ̀ Mohammed, mo kẹ́yìn náà o. Ó máa mo ti rẹ́ Jésù gbà mí. Benjamin, thanks for watching. Ẹ ṣé o, gbogbo yín ni mo kí o. Àti àwọn tó ń wò mí ní bàbá mo ráàánú gbà wọ́n ní well done, long time. Ẹ̀gbọ́n mi, báwo ni gbogbo Èkó ń kọ́ o? Ẹ kú ti kòró yìí, ọba Olúwa kó wa yọ o. Ẹ àti gbogbo àwọn yòókù náà tí mo bá tún ṣe ń rí yín, màá máa lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ ṣé. Ṣaléwá wà ní ọ̀kan, ó ń wò bóyá Akínyẹmí yóò gbẹ̀bẹ̀. Nígbà tó rí i pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Akínyẹmí ti fẹ́ máa lọ pẹ̀lú Àṣàbí nínú rẹ̀ ló bá ń sáré bọ̀. Ṣaléwá sáré tẹ̀lé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Akínyẹmí. Ẹ dúró o, baálé mi, ṣé ẹ ti ń lọ ni? Àṣàbí, Àṣàbí, wọn ò máa dúró, kí ni ń ṣẹlẹ̀? Ó ń sunkún. Ẹ jọ̀ọ́, ẹ dúró, wọ́n máa ti lọ tán. Ṣàléwá bá bẹ̀rẹ̀ sí ní gbára dálẹ̀. Àìná àti ìyá Làbàkẹ́ sáré wá bá a. Àìná pẹ̀lú ìyàlẹ́nu ó ní, ọ̀rẹ́ mi, kí ló dé? Ìyá Làbàkẹ́ náà ní, kí ló ṣẹlẹ̀? Ṣàléwá kẹjọ ó rò fún wọn. Àìná ní, níbo làṣàbí wá ń tẹ̀lé wọn lọ láì sọ fún ọ báyìí? Ṣaléwá ní, n ò mọ bí mo ṣe ń pe òun àtàkíyẹmí tó, wọn ò dá mi lóhùn. Ìyá Làbàkẹ́ ó yọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ jáde kúrò nínú àpò ìfowópamọ́sí tó ń gbé dání. Ó sì ń pe fóònù Àṣàbí. Ó ti ń dún, yóò sọ fún mi ohun tó rí lọ́bẹ̀ tó fi gaaru ọwọ́. Ó pè é lẹ́ẹ̀mẹ́ta, lẹ́yìn náà ni ìpè náà kò lọ mọ́. Kò gbé o, kódà ó tiẹ̀ ti pa á báyìí. Lójú ọ̀nà tó ti ìlú Òkèmẹ̀sí wá sí ìlú Ìbàdàn, Akínyẹmí àti Àṣàbí ń tàkùrọ̀sọ nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí wọ́n wà nínú rẹ̀. Akínyẹmí kọjú sí Àṣàbí, ọmọ dára ó dẹjọ́, Àṣàbí ọ̀kín. Àṣàbí ń gbọ́njú gbére, èmi nu. Akínyẹmí ní, n ò mọ̀ pé o lẹ́wà báyìí o, àfi bí egbin, ńṣe ló dàbí ẹni pé ìwọ kọ́ ni mo máa ń rí pẹ̀lú Ṣaléwá tẹ́lẹ̀. Àṣàbí ní, èmi náà kúkú ni, irú ẹ̀yin ọkùnrin tó yáyì báyìí, irú àwọn obìnrin báyìí ló yẹ kí ẹ máa bá jáde, kì í ṣe irú. Akínyẹmí gba ọ̀rọ̀ mọ́ Àṣàbí lẹ́nu. Ah, irú àwọn ọ̀bùn rádaràda bíi Ṣaléwá. Ẹ̀rù ń bà nítorí pé eré tí Akínyẹmí ń sá, ẹ̀rù ń bà Àṣàbí torí pé eré tí Akínyẹmí ń sá ó pọ̀ jù. Ó ní, díẹ̀díẹ̀ o, ẹ máa rọra sà. Akínyẹmí ní, kò séwu lóko àfi gìrì àparò. Wọ́n ti dé agbègbè Àṣejìrẹ́ lẹ́bàá Ìbàdàn báyìí. Àṣàbí fi ọwọ́ òsì rẹ̀ lé Akínyẹmí léjìká. Ẹ gbọ́ ná, tí Ṣaléwá bá wá bẹ̀yìn, ṣé ẹ ó gbẹ́bẹ́ rẹ̀? Akínyẹmí sọ̀rọ̀ pẹ̀lú ohùn òkè. Àgbẹ̀dọ̀ láéláé, n kò gbọ́dọ̀ rí ní sàkání ibi tí mo bá wà mọ́. Bá bàràdà máa ń fò bẹ̀sẹ̀ bọ ni, ó ní mo fi ọ̀rọ̀ rẹ̀ ṣe. Èmi àti Ṣaléwá níbo nígbà tí n kò pàdé irú rẹ nígbà náà. Àmọ́ ní báyìí o tí mo ti rí ọ, tipẹ́ ní ti rán ni, kò sóhun tó lè yà wá. Ayọ̀ Àṣàbí tún kún sí i. Ó ṣeun Akínyẹmí tèmi nìkan ṣoṣo. Ó fọwọ́ họra. Akínyẹmí ní, kí ló dé? Àṣàbí ó ń fọwọ́ họ ẹ̀yìn ọrùn ni. Àṣàbí bá bẹ̀rẹ̀ sí ní máa fi ọwọ́ họ ẹ̀yìn ọrùn rẹ̀. Ẹ̀yìn ọrùn yìí ń ta mí ni.
Ó dàbí ẹni pé kòkòrò kan bù mí jẹ nísinsìnyí. Akínyẹmí gbé ọwọ́ kan kúrò lórí atukọ̀, ó fi ń yẹ ẹ̀yìn ọrùn Àṣàbí wò. Pẹ̀lẹ́, ó lè jẹ́ ìjàlọ tàbí kò tí ì sọ tàbí tán. Lójijì, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan yọ lókèèrè láìmọ̀. Ọkọ̀ akóyọyọ yìí ló ń lọ sọ́nà Ilé Ifẹ̀. Ó ti sọ ìjánu rẹ̀ nù, ó sì ti fònà wá, ó ti wá dojú kọ àwọn tí ń lọ sọ́nà Ìbàdàn. Ha ha, kí leléyìí, kí leléyìí, mo gbé o, mo gbé o, ẹ gbà wá! Ó di gbìnrà, wọ́n kọlu ara wọn. Ní ilé ìwòsàn Àlàáfíà Táyọ̀, Dókítà Ọlátúbọ̀sún bá àwọn nọ́ọ̀sì rẹ̀ sọ̀rọ̀ nínú ọ́fíìsì rẹ̀. Dókítà Ọlátúbọ̀sún ní nọ́ọ̀sì Kíkẹ́, wọ́n ní ńṣe ni wọ́n máa ń bú àwọn aláboyún tó bá ń rọbí lọ́wọ́. Bí wọ́n bá pè ọ́ pé kinní kan ń ṣe àwọn tàbí wọ́n ní kí o bá wọn mú nǹkan kan, ńṣe ló máa ń sọ fún wọn pé kí wọ́n gbẹ́nu wọn sọ̀hún, wípé ṣé nígbà táwọn àtọkọ wọn jọ ń jẹ̀gbádùn ara wọn, ṣé o wà níbẹ̀ ni? Nọ́ọ̀sì Kíkẹ́ dáhùn pẹ̀lú ìyàlẹ́nu, a kò rí bẹ́ẹ̀ o ọ̀gá, irọ́ ni wọ́n máa pa mọ́ mi. Dókítà Ọlátúbọ̀sún tún ní irọ́ ni wọ́n pa mọ́ ọ àbí? Èyí tí mo fetí ara mi gbọ́ níjẹta ń kọ́? Nọ́ọ̀sì Kíkẹ́ ó ní ṣé ti ìyá ìbejì? Dókítà Ọlátúbọ̀sún ní bẹ́ẹ̀ ni. Ṣé bí o mọ̀ pé mo wà lẹ́yìn rẹ kó o tó máa sọ gbogbo ọ̀rọ̀ àlùfàǹṣá tí ò ń sọ? Nọ́ọ̀sì Kíkẹ́ pẹ̀lú ìtẹríba ó ní ẹ má bínú ọ̀gá, ariwo obìnrin náà ti pọ̀ jù ló fà á, kò jẹ́ kárẹ́tì borí rárá. Bó ṣe ń pariwo ọwọ́ òun bẹ́ẹ̀ ló ń pariwo ẹsẹ̀ òun. Dókítà Ọlátúbọ̀sún náà tún ní nígbà náà ńkọ́, ó di dandan ká lọ́ọ́ boyún ó pariwo bẹ́ẹ̀ nítorí pé ipò tó lágbára tó sì tó jẹ́ ipò ẹlẹgẹ́ ni wọ́n wà lásìkò tí wọ́n bá ń rọbí lọ́wọ́. Ohun táláboyún nílò nírú àsìkò yìí ni ìfẹ́, sùúrù, ìpamọ́ra àti àdúrà. Oníṣẹ́ ìlera ni wá, a gbọ́dọ̀ ní ìpamọ́ra àti ìfẹ́. Nọ́ọ̀sì Kíkẹ́ ní mo ti gbọ́, ẹ má bínú sí mi sà. Dókítà Ọlátúbọ̀sún ní gẹ́gẹ́ bí àpẹẹrẹ, gbogbo wa la gbọ́ nípa àrùn aṣekúpani kan tí ó ń jẹ́ Ebola. Ebola virus lórúkọ tí wọ́n ń pè é. Ebola virus lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọmọ ilẹ̀ Liberia torúkọ rẹ̀ ń jẹ́ Patrick Sawyer ló kó wọ ilẹ̀ wa. Lára àwọn tó kọ́kọ́ lùgbàdì àrùn yìí làwọn òṣìṣẹ́ ìlera tó ń tọ́jú arákùnrin Sawyer yìí. Bẹ́ẹ̀ sì ni bárùn yìí ṣe ń ràn tó, àwọn òṣìṣẹ́ ìlera sì tó ń tọ́jú àwọn tí wọ́n bá fura sí pé ó ní àpẹẹrẹ àrùn náà lára. Wọn kò sá fún wọn. Bó ṣiṣẹ́ ìlera ṣe gbọ́dọ̀ máa ṣe nù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti bá wa kásẹ̀ àrùn náà nílẹ̀ pátápátá. Nọ́ọ̀sì Kíkẹ́ ní n kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ sà, ẹ má bínú sí mi sà. Lẹ́yìn èyí ni wọ́n gbọ́ tí ọkọ̀ ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ń ké tantan níta. Dókítà Ọlátúbọ̀sún sọ fún nọ́ọ̀sì Bùnmi pé kó lọ wo ọkọ̀ tó wà níta yẹn, kí ló ṣẹlẹ̀? Nọ́ọ̀sì Bùnmi sáré wọlé padà. Nọ́ọ̀sì Bùnmi ní dókítà, dókítà, ìtọ́jú pàjáwìrì ni o, ẹ máa bọ̀. Gbogbo wọn jáde lọ sí inú yàrá tí wọ́n ti máa ń ṣètọ́jú pàjáwìrì. Lẹ́yìn ọjọ́ mẹ́ta tí wọ́n ti wà ní ilé ìwòsàn Àlàáfíà Táyọ̀, Akínyẹmí wà lórí ibùsùn. Wọ́n de báńdéèjì mọ́ gbogbo ara rẹ̀. Àṣàbí jókòó sórí àga kan, ó ń sinmi. Bàbá oníkòkó àti dókítà Ọlátúbọ̀sún wọlé. Dókítà Ọlátúbọ̀sún kọjú sí Akínyẹmí. Báwo lára yín sà? Akínyẹmí fi tipátipá dáhùn. Ó ti ń balẹ̀, ẹ ṣeun o dókítà. Dókítà Ọlátúbọ̀sún kọjú sí Akínyẹmí àti Àṣàbí. Ẹ wò ó, aláàánú tó gbé yín wá nìyí, bàbá oníkòkó lorúkọ wọn. Àṣàbí kúnlẹ̀ wọ̀, ó ní ẹ ṣeun bàbá, Ọlọ́run yóò tún tiyín náà ṣe o, àdúpẹ́.
Ó ya bàbá oníkòkó lẹ́nu pé ara Àṣàbí ti yá. Bàbá oníkòkó sọ wípé ṣé arábìnrin tí mo dìjọ gbé òun àti arákùnrin yìí wá níjẹta nìyí? Ó nàka sí Akínyẹmí. Dókítà Ọlátúbọ̀sún ní bẹ́ẹ̀ ni bàbá, òun ò farapa púpọ̀, ó kàn dákú ni, ẹ̀rù tó bà á ló jẹ́ kó dákú, tí arákùnrin yìí nìkan ló pọ̀ díẹ̀, àmọ́ à ń gbìyànjú. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dá tọ́mì díẹ̀ náà ká bá wa gbé sókè láti ilé agbára. Ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀.
The novel coronavirus is spreading. Its symptoms are fever and respiratory diseases, and it can be fatal in very isolated cases. You contract it through extended contact with an infected person, touching infected surfaces followed by your mouth, nose, or eyes, or possibly being exposed to airborne germs. US data shows that an estimated 80% of all infections are transmitted by hands, and an alarming 97% of people do not wash their hands properly. Together, we can help prevent the spread of the virus. There are 6 simple steps you can take to help reduce the risk of infections. Wash your hands frequently and correctly. The World Health Organization recommends performing hand washing with soap and water or alcohol-based hand rub if soap and water are not available. Clean and disinfect surfaces and high-touch objects with approved disinfectants. If you show symptoms, see a doctor and stay at home while recovering. Cover your mouth and nose if you're coughing or sneezing. If you are coughing, cough into a flexed elbow. Avoid close contact with anyone showing cold or flu-like symptoms. You should also avoid contact with wild animals or farm animals in regions where excessive cases are being reported. Another important thing to remember, please spread this message faster than the virus. Consult with your local health authorities for up-to-date procedures and information.
Gbogbo atótónu tí wọ́n ń sọ fún wa náà ni pé ká máa fọwọ́ wa. Ìmọ́tótó máa ní o, òun ló lè kó wa yọ, àti àdúrà sọ́lọ́run ọba. Ẹ jẹ́ ká máa rawọ́ ẹ̀bẹ̀ nígbà gbogbo. Mo sọ pé àwọn ò ní lùgbàdì àìsàn yìí o. Ọlọ́run tó ṣẹ́gun Ẹ̀bólà nígbà tiẹ̀ yóò bá wa náà ṣẹ́gun kòró yìí. Mo kí yín o, arábìnrin mọ́mí wa Wùmí Àbẹ, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Mo kẹ́yìn náà, Adédàpọ̀ Agúnbíadé, ẹ jọ̀ọ́ mi ò rí bóyá Mr àbí Mrs. Mo kẹ́yìn náà, thanks for watching. Bàbá wa Síwájú Àfọlábí Tóní Akínlọ́lù, mo kí yín, ẹ kú ọjọ́ mẹ́ta sà. Chris Adéníyì, mi ò gbàgbé ẹ̀yin náà o. Ọláyínká Dùnbí, thanks for watching. Dúródọ́lá Olúdàmọ́lá, ẹ mà ṣe, ẹ kú ìfẹ́. Demidoc Odùtáyọ̀, mo kẹ́yìn náà o. Rose Eteskume Adékúnlé, mo kẹ́yìn náà o. Adamọ̀lẹ́kọ̀ọ́ Káyọ̀dé Joseph, ẹ ṣé, ẹ kú ìfẹ́. Lillian Amadinechi, thanks for watching. Ọlábọ̀dé Quadri, mo kẹ́yìn náà o. Àwọn boys ńkọ́ àti mọ́mí wọn? Màmá wa Dorcas Adébọ̀gùn, mo kí yín o. Báwo ni gbogbo New York? Ààbò Ọlọ́run á dájú lórí wa. Anífowóṣe Táíwò, èjìrẹ́ mi wíníwíní lójú orogún, àwọn tèmi nìyẹn láti Ìbàdàn o. Thanks for watching, my twins. Abíọ́lá Olúwatóyìn Animaṣàhùn, mo kẹ́yìn náà o, ẹ ṣé. Yanjú Adégbìtẹ́, mo mà kẹ́yìn náà, ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìfẹ́. Bákan náà, mi ò gbàgbé yín o, ó máa mútirẹ́ Jésù gbà mí Benjamin, mo kẹ́yìn náà. Adéọlá Prosper, mo mà kẹ́yìn náà, thanks for watching. A kú àsìkò yìí o, ọba Olúwa kó wa yọ. Ẹ jẹ́ ká sáré gba ọkọ̀ ti àyọkà tìrọ̀lẹ́ yẹn, ẹ jẹ́ ká wà síbì kan torí ètò mi tó ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ láì jìnnà. Ẹ máa gbádùn ẹkú ìyànjú láìpẹ́ yìí. Nítorí àsìkò wa, ẹ jẹ́ ká sáré wa ọkọ̀ ètò eléyìí gúnlẹ̀ náà. Ẹ wá nǹkan fìdílé ká tó sáré jọ gbádùn ẹ̀. Ẹ ṣé, ọ̀rọ̀ pọ̀ yín náà ló wà lórí ètò. Bàbá oníkòkò ní àmì tí gbogbo àdúrà tí Akínyẹmí àti Àṣàbí gbà.
Dókítà kọjú, bàbá oníkòkò bá kọjú sí dókítà, ó ní bó o lówó. Dókítà Ọlátúbọ̀sún ní wọ́n ti fi wá lọ́kàn balẹ̀ pé kò séwu nípa tówó. Bàbá oníkòkò fẹ́ máa lọ, ó dáa báwọn mo rí yín náà o. Àṣàbí dìde láti pa bàbá lẹ́sẹ̀ dà. Ó ní ẹ ṣeun o, adúpẹ́ sà, a ó máa rí yín bá o, ẹ̀yin náà ò máa ní firú eléyìí gbà o. Ó padà lẹ́nu ọ̀nà. Dókítà Ọlátúbọ̀sún kọjú sí Àṣàbí. Ó ní tó bá ṣe díẹ̀ sí i, mo fẹ́ rí yín nínú ọ́fíìsì mi o. Àṣàbí dìde nílẹ̀. Ó kọjú sí dókítà, ó ní à, ohun tó bá ti yá kì í tún pẹ́ mọ́, ẹ jẹ́ ń tẹ̀lé yín báyìí báyìí. Dókítà Ọlátúbọ̀sún ní ó dáa. Àwọn méjèèjì dìjọ wọnú ọ́fíìsì dókítà lọ. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, Àṣàbí jáde síta, inú rẹ̀ kò dùn, ojú rẹ̀ pọ́n bíi ẹ̀yìn iná. Àṣàbí ń dá ọ̀rọ̀ sọ. Irú kí wàá leléyìí báyìí? Ọgbọ́n kì í kúkú tán láyé ká wa lọ sọ́run. Wọ́n mọ ohun tí màá ṣe sí i. Ó jókòó sẹ́gbẹ̀ẹ́ Akínyẹmí, ó ń wò ó lójú, onítọ̀hún ti sùn fánfán. Nítorí àsìkò wa níbí báyìí láti máa dánu dúró ní àṣálẹ́ lórí ètò àyọkà wa. Ẹ ṣé o, mo kí yín o, gbogbo ẹ̀yin tí ẹ wọlé sórí ètò lénìí. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ o. Ọba Olúwa ò ní paná ìfẹ́. Àwa là á máa wà, ẹ̀yin náà là á dẹ̀ máa bá. Àsìkò tá a wà yìí ó jẹ́ àsìkò ẹlẹgẹ́. Wọ́n sọ wípé ká fìdí mọ́lé, ẹ jẹ́ á fìdí mọ́lé, ẹ jẹ́ á fìdí mọ́lé. Àsìkò yìí òun ṣàsìkò tá a máa rìnrìn ìrégbè kan kiri. Àsìkò yìí òun ṣàsìkò tá a máa fẹnu kóra wa lẹ́nu ká. Àsìkò yìí òun ṣàsìkò à ń bọ̀wọ́. Ẹ jẹ́ ká pa gbogbo òfin mọ́, ẹ jẹ́ ká ṣe tiwa, kọ́lọ́run náà ó ṣe tiẹ̀, Ọlọ́run ọba kó wa yọ o. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni mo ṣe tán, mo fẹ́ máa lọ ilé bàbá tó bí mi lọ́mọ. Lẹ́ẹ̀kan sí mo ní èmi ni ọmọ wọn, ọmọ bíbí ìlú Ìgbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Èmi ni ọmọ ọmọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé. Dayọ̀ Agboola rédíò TV náà la wà. Mo ní ẹ má ṣí kúrò níbẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀, ṣí sílẹ̀ bẹ́ẹ̀, 24/7 la fi ń ṣí. Ẹ bóyá ẹ ní ìbéèrè tẹ́ fẹ́ bi wá, tàbí ẹ̀yin náà tẹ́ ń wá slot, ẹ bóyá ẹ ní ẹ̀bùn kan tẹ́ fẹ́ fi ayé rí, ẹ kàn sí wa. Baltimore la fi kalẹ̀ sí, Baltimore ní Maryland òun la wà. Ẹ̀yin ẹ ṣàpè sí orí ẹ̀rọ tó wà lójú screen yìí, 443-413-410-2427. Mo tún tún pè lẹ́ẹ̀kan sí pé 443-410-2427. Tó bá ṣe pé láti outside America lẹ ti fẹ́ pè, ẹ̀yẹ́ fi +1 sí. Tẹ́ ẹ bá ti pè, olóòtú ètò ọ̀gá wa gan ló máa gbé e. Ẹ̀yin ẹ pè gbogbo tẹ́ ẹ bá fẹ́, bóyá ẹ fẹ́ gba time ni, bóyá ẹ fẹ́ polówó ọjà ni, bóyá ẹ fẹ́ nǹkan, ẹ̀yin náà mọ nǹkan tẹ́ ẹ fẹ́ fi hàn fáyé rí. Àsìkò wà o. Àtúpàdé láyọ̀, ẹlẹ́mìí ò ní gbà á. Màá sọ pé mo máa sọ pé ká pàdé láyọ̀. Ó tún di ọjọ́ 8 ká fi re pàdé. Àwa làwọn máa wá o, ẹ̀yin náà làwọn máa bá. Ẹ kú ìkàlẹ̀, ẹ wà níbẹ̀ torí ètò mi ìfẹ́ gorí afẹ́fẹ́ wa. Ẹ wá pàdé ọ̀rẹ́ yín, ọmọ yín, olólùfẹ́ yín, Yẹmí Òrówọlé lórí ètò Ẹ kú ìyànjú. Wọ́n ti fẹ́ gorí afẹ́fẹ́ báyìí. Ẹ ṣé, ó dàbọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé. Ọ̀rọ̀ pọ̀ mọ́mọ́rẹ́ o, àyọkàrè. Ọláìdédé. Ọ̀rọ̀ pọ̀ mọ́mọ́rẹ́ o, àyọkàrè. Ọláìdédé. Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agbọ́lá Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.